Guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC Shalaki Short Asia with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa sọ papọ̀ ní ibi báyìí. Thank you guys for joining me once again. Thank you for always coming back to this channel. Thank you for the love. Thank you for always sticking to the place. Don't forget to follow my two other channel, History with Arewa and Intimacy with Arewa. Ẹ tẹ̀ lọ sí Intimacy with Arewa yẹn. Go and see one of the Yoruba actor that is advocating for Baba Ijesha over this alleged rape that Baba Ijesha is currently facing or going through. Ìyẹn mo ti post ẹ̀ sí Intimacy with Arewa. Thank you so much, guys, for joining me once again. Thank you for always coming back here. You know I love you all. Honestly, from the bottom of my heart, I love you all. For any advert, support, donation or any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it in the comment section area. Thank you so much, guys, for joining me once again. Thank you, thank you, thank you, thank you. Kéré o, kọ́mọdé kó gbọ́ kó sọ fún ti oko. Ẹgbẹ́ nǹkan kẹwàá nǹkan fìdílé. Ẹ fomi step down, jẹ́ kémi náà fomi step down. Ẹgbẹ́ tí akẹ́jọ́kòó o lórí SMC with Arẹwà lẹ́ni lórí àwọn èké kọ̀ọ̀kan tí ó ń fly around tí ó yẹ kí ká jọ discuss concerning the Baba Ijesha alleged rape allegations going, flying up and down. A rí recent development that the said celebrity daughter that Baba Ijebu allegedly had something with is Princess Comedian. She's a comedian, Princess Comedian, and it was her adopted daughter. And it isn't as if Baba Ijebu kept tusi tusi with the girl for 7 straight years. But the thing is, I think they said he had something with her 7 years ago, and also the girl, I think she's 14 now. She confided in an adult, and probably the adult told her mom, which is Princess Comedian. Then they got a CC camera and invited Baba Ijebu to catch him red-handed. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn? And lo and behold, when they left the room, Baba Ijebu decided to, ojú tó ti mọ ni rí ò lè ní òun ò mọ ẹni mọ́. Decided to ṣe patú ọwọ́ ẹ̀. Òun náà ṣe wá gbá Bàbá Ìjẹ̀ṣà mú ní ọrùn ọwọ́. Wọ́n wá gbá wọn mú lọ́rùn ọwọ́. Ìyẹn la rí gbọ́ o, àwa mọ bó ṣe ń lọ báyìí o. But I see some of the actors claiming, where is the video of him confessing? Rather, over the press release that we all saw, that where is the video of him confessing, or where is the CC camera video of him doing the whole thing, this and that. I'm like, do you really want to see a video of a 14 years old with Baba Ìjẹ̀ṣà? Ṣẹ́ni tó sọ̀rọ̀ yẹn gan ṣó wà òkè ṣá? So tó má tiẹ̀ wá gbé fídíò yẹn jáde náà, wà wá jókòó, wà wá máa wò ó. Ah, èmi ò rò pé yẹn normal o. How can you sit down and you obviously want to watch a video of a minor? Like, really, really? Ah, ìyẹn ó get as e be. Based on bí ọ̀rọ̀ yẹn ṣe ń wọ lọ lọ́wọ́lọ́wọ́, Màmá Esabod náà bá jáde láti testify lórí nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà gan pé ó ti yọ banana sáwọn gan rí. Wọ́n dẹ̀ ròyìn pé tẹ́ ẹ bá rí banana Bàbá Ìjẹ̀ṣà bó ṣe tó, in fact, wọ́n ní wípé tẹ́ ẹ bá rí báyìí, níṣẹ́ ló nípọn gidi gan ni o, níṣẹ́ ló nípọn. Wọ́n ròyìn wípé tẹ́ ẹ bá rí banana Bàbá Ìjẹ̀ṣà, wọ́n ní ó lágbára tí ò ń ṣe kékeré. Nígbà tí ó wá yọ banana sí èèyàn bẹ́ẹ̀ yẹn, ìyá yẹn láwọn ọ ni pé kí ni ibo ló ń gbé kinní bọ̀, sáwọn wà ní set Bàbá Ìjẹ̀ṣà ni. Mo wá wò pé ok, nígbà tí Bàbá Ìjẹ̀ṣà wá ní adúrú nǹkan bẹ́ẹ̀ yẹn ní abẹ́ ẹ́, irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni má ní wá lọ fi máa fẹ́ lọ fi ba ayé ọmọ kékeré yẹn jẹ́. Abẹ́rẹ́ pé ìkà ni bàbá yìí náà o. Bàbá Ìjẹ̀ṣà yìí gan ò ṣe dáadáa o, ìkà ni má nìyí o. Nígbà tó gbé irú banana ńlá bẹ́ẹ̀ yẹn ẹ́, irú banana tí wọ́n.
Tẹ́ bá rí bí ìyá yẹn ṣe describe banana Bàbá Ìjẹ̀ṣà, èmi gan, ẹ̀rù Ọlọ́run gan bà mí pé èé o, ẹ̀ẹ́ kíyàn wá gbé adúrú nǹkan ńlá bẹ́ẹ̀ yẹn, kó wá lọ fi máa bá ọmọ kékeré yẹn ní àjọṣepọ̀. Ìkà ni bàbá yìí o, ìkà ni Bàbá Ìjẹ̀ṣà, ìkà ni Bàbá Ìjẹ̀ṣà. Tó bá jẹ́ pé lóòótọ́ ni o, tó bá jẹ́ pé lóòótọ́ ni Bàbá Ìjẹ̀ṣà ṣe nǹkan yìí, tó fi irú banana ńlá bẹ́ẹ̀ yẹn, tó fi fẹ́ fi lọ fi ba ayé ọmọ yẹn jẹ́, ìkà ni bàbá yẹn. Ìkà burúkú ni Bàbá Ìjẹ̀ṣà. Ìkà yẹn tún wá débi pé tó bá jẹ́ pé òun ló wá fi yí pé bóyá òun fúnra rẹ̀ ló jábàálẹ̀ ọmọ yẹn, kíyàn fi irú banana ńlá bẹ́ẹ̀ yẹn fi jábàálẹ̀ ọmọ, ah, ó lágbára. Ìyẹn ṣàlárí gbọ́ ṣá ìjà tẹ̀síwájú àti mọ bó ṣe ń lọ, ṣùgbọ́n bó bá ṣe ń lọ, á máa gbọ́ lórí ètò yìí, ká máa wò bó ṣe tó máa ń jẹ́ pé tòótọ́ ló ṣẹlẹ̀ ní tòótọ́ o, tó bá yẹ pé tòótọ́ ló ṣẹlẹ̀ o. Ah, èmi ò mọ orin tá a fẹ́ kọ sí gbẹ̀du eléyìí báyìí o, ṣùgbọ́n ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ọ̀rọ̀ tó ń happen yìí. Now I see a you know a lot of SMC fans calling me, sending a certain video to me that they said our my father yẹn, Ọọ̀ni Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá tó fìdí ọlọ́sẹ̀ jálẹ̀, pé one lady ìyẹn Tóbi, that he married her, he has married her, that they are spotted together, she has become his olórí, this and that. No, he has not married anybody. Mm-mm. He is not married. He's not, Ọọ̀ni Adéyẹyè is not married to Tobi. No, he's not married to her. Èmi ò mọ bí tẹ́ni yẹn ti ń gbọ́ yẹn o, but he's not married to her. A dẹ̀ ti sọ̀rọ̀ ọmọ yẹn lórí ètò yìí rí ní ibí báyìí. And again, let me use that opportunity to even send out my own advice to Tobi. Honestly, Tobi, to me, I don't think he will marry you. That's just the big basic truth. I don't think he will marry you. Not that I don't even think, I let me say, well, let me say I don't think he will marry you. And honestly, I don't know whatever you have going on with him. Definitely, ó lè jẹ́ love, ó lè jẹ́ whatever tó bá fẹ́ jẹ́. But honestly, he's not going to marry you. And if truly you are being spotted together, which me and you both know say na lie, you guys are not being spotted together. Kiboroki might be going on, fine, but we've talked about that on this you know on this channel before. We've àti sọ tẹ́lẹ̀ o, news sí ibẹ̀ yẹn. Kíbọ̀rọ̀ kí yẹn gan ti ń ṣẹlẹ̀ gan kí olórí tibí tó wọlé, ìyẹn ò ń ṣe big deal. There was a video that she made at one time like that when the king newly married this our amicable olórí, preparing your man for the next woman, heartbroken, stuff like that. But although I think they saw that their differences later, but that is another first sign of me thinking that he's not going to marry, because he left you to marry another person. So I don't really think he wants to marry you. That's just to me o. And honestly, I don't know. To me, I think by the you still being with him, though, do not waste your time too much in you trying to give better suitors a chance to come into your life. Èmi ò feel pé bóyá ọba máa fẹ́ ẹ. Mi ò, èmi ò rò bẹ́ẹ̀, mi ò rò bẹ́ẹ̀ pé ó máa fẹ́ ẹ. Ju gbogbo ẹ̀ lọ, he is not married to Tobi. No, he is not married to Tobi. Tobi is not olórí, nor is she an ayaba. Kíbọ̀rọ̀kí might be going on, but they are not married. She's not olórí and she's not ayaba. Mo feel pé ó ring sí etí yín. A dẹ̀ ti drop story yẹn gan ní bíbá yìí, kò ń ṣe new story. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Moving on, hey, àfi bá a ṣe tún rí gbọ́ pé ìyàwó olórí Dami ipe òun gan tuntun pick race kúrò ní palace Ọ̀yọ́. Mo ti gbọ́ ọ̀rọ̀ yẹn, ó ti ṣe ijọ́ bíi méjì mẹ́ta kan bó mo wá rò pé ǹjẹ́ ó tiẹ̀ wá normal báyìí, thinking that maybe she will go back, maybe she will go back. Olórí Dami, they say you are in Lagos yo. They say you are in Lagos. If truly truly you run away from the palace, kindly go back. Kindly go back. Number one, ọmọ ẹ̀gbọ́n sì kéré, ṣùgbọ́n kí ló tiẹ̀ wá ń lé wọn nu palace yẹn gan-an? Ó ṣe jẹ́ pé tó bá ti bímọ kan, bímọ méjì, bímọ mẹ́ta náà ṣe máa mọ̀ pé ó yẹ káwọn sá kúrò ní ibẹ̀. Kí ló dé tí ẹ̀ sá kúrò kẹ́ tó bímọ?
Anyways, èmi ò mọ nǹkan tó ń jó wọn lára ní àbí nǹkan tó ń gé wọn jẹ ní palace Ọ̀yọ́ o, tí gbogbo wọn fi ń wọlé o, tán máa fi wọlé tán o, tán máa wá bí kan, bí méjì, bí mẹ́ta tán, wá ṣẹ̀ṣẹ̀ wọ́n á rántí pé ó yẹ káwọn sá kúrò ní ilé ọkọ o. Èyí ò wá yé èmi o. Ju gbogbo ẹ̀ lọ, kábíyèsí o, àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú palace yìí o, kábíyèsí, ẹ bá wa wá nǹkan ṣe sí eléyìí. Kò buyì fétí gbọ́ kí olórí máa sá kúrò nílé. Kò, in fact, nǹkan burú, ìtìjú gan ni. Mi ò fẹ́ sọ̀rọ̀ yìí nítorí pé mi ò fẹ́ káwọn ọmọ elédè mi yẹn kí wọ́n tún bẹ̀rẹ̀ sí ní máa mọ́rọ̀ ọba wa sẹ́nu ni mo ṣe ti ń dákẹ́ pé kí n má sọ ọ́. Ju gbogbo ẹ̀ lọ, kábíyèsí, ẹ bá wa wá nǹkan ṣe sí gbogbo nǹkan tó ń lé wọn kúrò, tó jẹ́ pé wọ́n á bí kan tán, wọ́n á bí méjì, wọ́n á bí mẹ́ta, wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ kó yẹ káwọn sá kúrò lé ọkọ, láì ṣe pé wọ́n force yín wá bẹ́ẹ̀ in the first place, láì ṣe pé wọ́n fi tipá mú yín wá. Àbí olórí Chioma tó ṣẹ̀ wọlé ni? Torí kò tiẹ̀ wá yé wa wá báyìí. Ju gbogbo ẹ̀ lọ, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ̀ ǹlẹ́ o. Moving on, as we move forward, so a rí àwọn pictures kankan tí Àbíkẹ́ tó post indicating that she was in Ọ̀yọ́. I mean, sorry, she went to Ife in the palace, and I'm like, mo dákẹ́, mo ń wò. She actually went to for a marketing job at being one of the distributors of Adire in Adire Hub, a ṣé kí n sọ pé a company, an Adire company that the king and a princess, Princess Ronke, that they co-owned together, which I think is even Princess Ronke that owns it. Maybe Kabiyesi just. So she wants to become many. If you go to their Insta, if you go to the Adire Hub Instagram page, you will see many celebrities, many public figures go there. So many public figures go there. So it is not really a big deal of Abike going there. And then she wants to become one of their marketers, a distributors of the Adire. Many people want, many, they have many distributors. Even if you go to the, I mean, Adire Hub, you will see how they actually described Abike. They wrote international blogger Abike Jagaban. Mo tẹ̀ sí ń rò gbà tí mo tẹ̀ ń rò pé, ah, ẹ bu yìí kan Abike náà bẹ́ẹ̀ sì máa kọ pé international blogger, blogger báwo? Ẹ lè kọ́ Yèyé Bẹ́wàjí of Itori land ni. But then you could, that is for you to show that she's only in Ife because of that. Not that she's in Ife, painting the picture that she's painting to us all, thinking maybe she went there to see the Kabiyesi, for the normal Kiboroki section, which that even if not the case, because Kabiyesi wasn't even around then sef. Gbà tó lọ, Kábíyèsí gan ò sí lára. Tó bá dé sọ pé Kábíyèsí wà lára, gbé fọ́tò pàtó tí wà Kábíyèsí jọ wà lórí bẹ́ẹ̀dì jáde, jẹ́ ká rí i. Now, this is the reason why it is very, there is no way or reason. Yeah, she could go to Ife late. This is one of the private living room that the king used ló wà yìí. This is one of the private. Olori Naomi is in the palace. Olori Naomi wà in palace. Even one other Olori, Omolola, is also in the palace. So this is she taking a picture. You have to take a picture and even make it, that throw pillow with the Kabiyesi's face in it, just to show that you are there or you are with him. Honestly, Abike, it really shows the kind of mentality that you have. This is the reason why that many public figures don't want to probably have anything to do with some certain type of woman. Ṣebí èèyàn kan ló ń fẹ́ Dangote, ṣebí èèyàn kan ló ń fẹ́ Ọ̀tẹ́dọ́lá, ṣebí èèyàn kan ló ń fẹ́ Mike Adenuga, ṣebí èèyàn kan ló ń fẹ́ àwọn olówó, àwọn èèyàn ńláńláńláńláńláńlá. Mélòó lẹ ti róbìnrin tó jẹ́ pé ó lọ bá wọn tó láti máa ya fọ́tò, tó láti máa ṣe kinní, tó láti ẹ bá lè mọ̀ pé ẹ wà pẹ̀lú wọn? O ò lè yọ nǹkan ṣe, o ò lè ṣe kíni. You have to take a picture and even set the throw pillow to show his face, to show that you are in the palace of Ife. Meanwhile, all you went for was the marketing job. You went for Adire Hub to be one of their distributors in Lagos. That is what you went for. O dé Ife late.
Definitely you have to be sleeping over. I'm sure you all know that the definitely she's a special guest of the Kábíyèsí. Kábíyèsí is not even around nígbà tó lọ síbẹ̀ gan in the first place. But all these things are not needed. Nígbà tí mo rí fọ́tò náà, mò ń wò wípé mo kò dákẹ́ ni pé because ẹni tó bá mọ̀ ló máa mọ̀. You are doing all by all means. Ìwọ ló mọ máa pè wọ́n kiri. Mi ò mọ bí kíyàn máa fi pùnánì máa fi máa bẹ̀yàn, kó máa fi pùnánì máa léyàn kiri. Ìwọ ló mọ máa pè ọkùnrin kiri níbi bí ọmọbìnrin ṣe fine tó, kó jẹ́ pé ìwọ ló mọ máa fi fóònù máa lé ọkùnrin kiri. At your beauty, in your level, ìwọ ló máa fi fóònù máa lé kiri, ìwọ ló máa pè kiri, ìwọ ló fẹ́ bá sọ̀rọ̀. Kò ń ṣe pé bóyá ó kọ̀ déédéé pè ẹ́ ọ̀ bí ó kọ̀ déédéé sọ pé kó o wá. Ìwọ ló máa lé kiri, ìwọ ló mọ party tó bá ti mọ̀ pé bóyá wọ́n máa invite ẹ̀ sí, o máa sáré máa fẹ́ sọ pé o fẹ́ lọ party yẹn, o máa fẹ́. Why you doing all that? Olórí Naomi wà ní palace o. Olórí Naomi wà ní, ó wà ní palace o. Kíyàn dẹ́ máa fi punani máa lé ọkọ lọ́kọ kiri ẹ, kíyàn máa fi international punani máa lé ọkọ lọ́kọ kiri. Ábà tó bá tiẹ̀ lówó, tó bá tiẹ̀ ní status, at least ó máa ní nǹkan tí èèyàn máa ń jù lọ nígbà míì. All these ones that you are doing, you have to take a picture in the okay. Ṣé kábíyèsí ló gba fóònù ni ó ya fọ́tò fún? Ṣé kábíyèsí, or is it what one of the workers in the palace she had to kọ́ ya gbà fóònù, yà mí fọ́tò, mo fẹ́ post káwọn èèyàn bá lè mọ̀ pé mo wá sífẹ̀, àbí yà mí fọ́tò, ah, sáré bá mi set throw pillow yìí kí ojú kábíyèsí máa hàn, kán ba lè mọ̀ pé living room kábíyèsí ni mo wà yìí, kán ba lè mọ̀ pé mo wá fún banana appointment ẹ̀, kán ba lè mọ̀ pé bóyá mo wá jẹ banana kábíyèsí ni, bá mi sáré ṣe kínní, bá mi sáré. Meanwhile, it is something else that you went to do there. This is the reason why big man cannot even date some certain type of woman. Òun àti ó yẹ kó máa gba òun ẹ sọ fún Dangote lọ́jọ́ kìíní àná pé tó bá ń date àwọn obìnrin kankan tó wá ti ń bọ̀ lọ́dọ̀ ẹ̀, gba fóònù wọn sílẹ̀ because of things like this, because of things like this. O láti ya fọ́tò, o láti ṣe kinní. Must you even take a picture because you went to Ife Palace? You have to take picture. What for? Because you went to the palace o láti ya fọ́tò, o láti ṣe fídíò, o láti ṣe gbá, o láti ṣàgbọ̀n. Bẹ́ẹ̀ ni wípé òde bẹ́ẹ̀rì, bẹ́ẹ̀ ni wípé bóyá láì ṣe pé bóyá ọmọ ràlẹ̀ ràlẹ̀ kan ni ẹ́, láì ṣe pé bóyá ọmọ ràlẹ̀ ràlẹ̀ kan ni ẹ́. By now, ó yẹ kí wọ́n gan ti ní levels now. By now, ó yẹ kó ti ní levels now. O láti ṣe fọ́tò. All you went for was an appointment job. You had to set throw pillow. Ìyẹn ló tiẹ̀ fọ́ ní ìsẹ́mi jù. You had to set throw pillow to show kábíyèsí face. Ìyẹn ló yà èmi lẹ́nu gan jù ní gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Very funny. Happy birthday in advance to Abike, ìyẹn yèyé Bẹ́wàjí. And also, for all your adire, you can order from Adire Hub. I think they deliver worldwide. I'm not really sure, but you can check them out on Instagram, Ankara Hub.